Nínú májẹ̀mú láéláé, bí ìpinnu Ọlọ́run ṣe farasin fún àwọn èèyàn yẹn, Ọlọ́run sì lo àwọn wòlíì rẹ̀ láti sọ nípa ìpinnu rẹ̀ yìí tó wá sí ìmúṣẹ nínú májẹ̀mú tuntun.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìwé orin Dáfídì, ìyẹn ní Sáàmù orí 193, a ó ka ẹsẹ̀ 2 sí 3. Orí 193 ó túmọ̀ sí orí 103, ìyẹn ní ẹsẹ̀ 2 sí ẹsẹ̀ 3. Ó ní, fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀, ẹni tí ó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì, ẹni tí ó sì tán gbogbo àrùn rẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo. A gbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ fi fún wa, tí ẹ fi hàn wá nípa wípé ẹ gba Jésù ọmọ yín láàyè láti kú fún ẹ̀ṣẹ̀ wa, ẹ sì fún wa ní ẹ̀mí yín gẹ́gẹ́ bí àmì wípé ẹ ti tẹ́wọ́ gbà wá, wípé a ti ní ìbáṣepọ̀ pẹ̀lú yín. Olúwa, gbàdúrà wípé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ̀mí náà tẹ́ ẹ ti fi fún wa, Olúwa, ẹ fi là wá lójú, ẹ fi ṣí wa ní òye kí ọ̀rọ̀ yín ó lè yí wa yékéyéké, àti kí ìfẹ́ inú yín kí ó lè kalẹ̀, kí ó lè rinlẹ̀ ní ọkàn wa, kí agbára tó ń finú ọ̀rọ̀ yín ṣe bùgbé kó lè yí ayé wa padà. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. Nínú ibi tá a kà yẹn ní ìwé orin Dáfídì orí 193, orí 103. Nǹkan tí Dáfídì ń sọ ń bẹ̀, ó ní pé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi. Téèyàn bá ń sọ̀rọ̀ báyẹn, ìyẹn ni wípé bí ìgbà téèyàn bá ń ronú tó wá ń kọ nǹkan tó ń rò tó wá ń kọ sílẹ̀, nítorí pé kò darí Sáàmù yẹn sí ẹlòmíràn wípé à ìwọ Lámọrin o, mò ń sọ fún ọ wípé kó o fi ìbùkún fún Olúwa. Rárá o, ó ń bá ara rẹ̀ sọ̀rọ̀ nítorí pé kò sí yàtọ̀ láàrin Dáfídì àti ọkàn rẹ̀, òun náà ló ń bára rẹ̀ sọ̀rọ̀. Nítorí náà ó dàbí ìgbà téèyàn bá ń ronú ni, téèyàn wá ń ronú jáde tó wá ń kọ ìrònú rẹ̀ sílẹ̀. Nígbà tí Dáfídì sọ wípé fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, ó tún ń sọ fún wa nípa nǹkan tí Dáfídì pinnu wípé òun ó ṣe. Ìyẹn ni pé yóò fi ìbùkún fún Olúwa. Ó pinnu lọ́kàn rẹ̀ wípé òun ó fi ìbùkún fún Olúwa, ṣùgbọ́n kì í ṣe ibi tá à ń lọ gangan ni pé nípa fífi ìbùkún fún Olúwa, nítorí pé nǹkan tá à ń sọ ó ní í ṣe pẹ̀lú Ọlọ́run tó ń dárí ẹ̀ṣẹ̀ jìnnì. Nítorí náà, kí ni díẹ̀ tí Dáfídì tó fi sọ wípé òun ó fi ìbùkún fún Olúwa? Tá a bá wo ẹsẹ̀ tó tẹ̀lé, a ó rí ìdí ẹ̀ tó fi sọ bẹ́ẹ̀. Ní ẹsẹ̀ kẹta, ó ní wípé ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Nínú Sáàmù yẹn, ó ń sọ fún wa wípé àwọn ìdí wọ̀nyí ni ìdí tí mo fi ń sọ wípé mo fẹ́ kí ọkàn mi kí ó fi ìbùkún fún Olúwa. Nítorí náà, ó ń sọ nípa oore Ọlọ́run. Ẹ wo nǹkan tó sọ, ó ní fi ìbùkún fún Olúwa ìwọ ọkàn mi, má sì ṣe gbàgbé gbogbo oore rẹ̀. Nítorí náà, yóò wá sọ fún wa báyìí nínú gbólóhùn tó tẹ̀lé nípa nǹkan tó ń tọ́ka sí nígbà tó sọ wípé oore rẹ̀, ìyẹn ni pé oore Ọlọ́run. Kí ni nǹkan kìíní tó kọ́kọ́ sọ nípa oore Ọlọ́run? Tá a bá wo ẹsẹ̀ kẹta, ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Kí nìyẹn ń kọ́ wa? Òun ni wípé a jẹ́ wípé ìfarahàn oore tàbí àánú Ọlọ́run òun ni kí ni o? Ìdáríjì ẹ̀ṣẹ̀. Ó ní ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Àwa náà mọ̀ nípa àwọn ẹ̀ṣẹ̀ gan-an tí Dáfídì ọba dá. Nítorí náà, tó bá yẹ pé ẹnìkan wà tó jẹ́ wípé ó nílò Sáàmù yìí, ó mọ̀ pé òun gan-an ló nílò rẹ̀ láti lè sọ, láti lè dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí oore Ọlọ́run. Ṣùgbọ́n èyí tó ṣe àkọ́kọ́ nínú oore Ọlọ́run òun ni wípé ó dárí ẹ̀ṣẹ̀ jìn. A ó sì rí wípé gẹ́gẹ́ bí onígbàgbọ́, a nílò láti máa rántí. Ẹ ó rí i pé níbi tá a kà yìí, Dáfídì ló ń bára rẹ̀ sọ̀rọ̀ o. Nítorí náà, ó ń rán ara rẹ̀ létí ni wípé èèyàn ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Kò sọ wípé ẹ̀kọ́ nípa ìdáríjì ẹ̀ṣẹ̀ wípé ibẹ̀ yẹn ló parí sí. Oríṣiríṣi ìjọ la máa ń rí tó jẹ́ wípé tí àwọn èèyàn bá ti, tí wọ́n bá sọ pé àwọn èèyàn ti darapọ̀ mọ́ wọn, àwọn ìjọ tó ti ẹ̀jẹ̀ tóòtọ́ ni o, tí ò ń ṣe àwọn ìjọ ayédèrú tí wọ́n pọ̀ káàkiri láyé òde òní, tó jẹ́ wípé àtàwọn èèyàn bá ti gba Kristi lólúwa àti olùgbàlà wọn, tí wọ́n sì ti darapọ̀ mọ́ ìjọ, wọ́n á fi wọ́n síbì kan tí wọ́n á ti máa kọ́ wọn ní ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n lè pè ní èdè Gẹ̀ẹ́sì, wọ́n lè pè ní foundation class. Kò sí nǹkan tó burú ń bẹ̀, nǹkan tó tiẹ̀ dáa ni.
Ṣùgbọ́n nínú foundation class yẹn, wọ́n á kọ́ wọn nípa àwọn àkórí ẹ̀kọ́ bí ìdáríjì ẹ̀ṣẹ̀, bí oore ọ̀fẹ́ Ọlọ́run, bí àánú Ọlọ́run gẹ́gẹ́ bí ìpìlẹ̀ ìgbàgbọ́. Nǹkan tó sì dáa ni, ẹ má sì mí gbọ́, nǹkan tó dáa ni. Ṣùgbọ́n nǹkan tèmi á ń pàkíyèsí wá sí ń bẹ̀ òun ni wípé kò ń ṣe ibi tó yẹ kó parí sí nìyẹn. Kò yẹ kírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ parí sírú yàrá ìkàwé bẹ́ẹ̀ wípé àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́jọ tàbí àwọn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ wà ní ìpele tó jẹ́ wípé àwọn ìpele wọn ò tí ì gbé pẹ́ẹ́lí dáadáa nínú ìgbàgbọ́ tàbí tí wọn ò tí ì fẹsẹ̀ rinlẹ̀ nínú ìjọ, àwọn ni irú ẹ̀kọ́ yẹn nìkan wà fún. Rárá o, ẹ̀kọ́ yìí ó wà fún gbogbo onígbàgbọ́ pátápátá. Ẹni tó bá rò wípé òun ti pẹ́ nínú ìgbàgbọ́, irú ẹ̀kọ́ yìí ó wà fún. Ẹni tó bá rò wípé òun ṣẹ̀ṣẹ̀ dé ní, irú ẹ̀kọ́ yìí ó wà fún. Nítorí náà gbogbo ìgbà pátápátá a ó rí pé ẹni tó kọ Sáàmù yìí kò ń ṣe ń tá a lè kọyán rẹ̀ kéré nípa ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run nínú Bíbélì. Tá bá tiẹ̀ fẹ́ wo bí àwọn wòlíì inú májẹ̀mú láéláé bí wọ́n ṣe ṣe pàtàkì tó, tẹ́ bá fẹ́ mọ̀ bí wòlíì kọ̀ọ̀kan ṣe ṣe pàtàkì tó, ṣe rí àwọn wòlíì tó bá jẹ́ pé a tọ́ka sí wọn gan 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 ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú májẹ̀mú titun, òun ló sọ nípa bí wọ́n ṣe ṣe pàtàkì tó nínú ìpinnu Ọlọ́run. Nítorí pé nínú májẹ̀mú láéláé ìpinnu Ọlọ́run ó farasin fún àwọn èèyàn, ṣùgbọ́n nínú májẹ̀mú titun ìpinnu Ọlọ́run ó farahàn fún àwọn ènìyàn. Ṣùgbọ́n nínú májẹ̀mú láéláé bí ìpinnu Ọlọ́run ṣe farasin fún àwọn èèyàn yẹn, Ọlọ́run sì lo àwọn wòlíì rẹ̀ láti sọ nípa ìpinnu rẹ̀ yìí tó wá sí ìmúṣẹ nínú májẹ̀mú titun. Nítorí náà àwọn wòlíì yẹn tí Ọlọ́run fi hàn fún, wọ́n máa ń tọ́ka sí wọn dáadáa nínú májẹ̀mú titun. Àyẹn ni àwọn wòlíì májẹ̀mú láéláé, wọ́n á tọ́ka sí wọn dáadáa tí wọ́n bá ń wàásù ni o, tàbí tí wọ́n bá ń kọ ẹ̀písítẹ́lì ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n á máa tọ́ka sí wọn. Ìyẹn ni wípé wòlíì tí wọ́n bá ti tọ́ka sí jù nínú májẹ̀mú titun, a jẹ́ pé wòlíì yẹn wòlíì tó ṣe pàtàkì gidigidi gan ni. Fún àpẹẹrẹ ní ìsìn, tá a bá fẹ́ fi wòlíì méjì gbòòrà wọn náà májẹ̀mú láéláé, tá a sọ wípé ẹ jẹ́ á fi wòlíì Àìsáyà wé wòlíì Èlíjà nínú májẹ̀mú láéláé, nǹkan tá a sọ ni pé tá a bá ti fojú májẹ̀mú tuntun wò, á sọ wípé wòlíì Èlíjà ó ṣe, wòlíì Àìsáyà jàre, wípé wòlíì Àìsáyà ó ṣe pàtàkì ju wòlíì Èlíjà lọ. Kí nìdí ẹ̀? Ò ní wípé a lè rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà májẹ̀mú tuntun tí wọ́n tó jẹ́ pé wọ́n tọ́ka sí àwọn àsọtẹ́lẹ̀ wòlíì Èlíjà, ṣùgbọ́n a lè rí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n tọ́ka sí àsọtẹ́lẹ̀ wòlíì Àìsáyà. A jẹ́ wípé àwọn nǹkan tí wòlíì Àìsáyà sọ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ó fi ìfẹ́ Ọlọ́run hàn tó jẹ́ pé ìmúṣẹ rẹ̀ wá àyàbá ní gbogbo yẹn. Ṣùgbọ́n nǹkan tá à ń sọ òní bí Dáfídì tó kọ Sáàmù yìí bó ṣe ṣe pàtàkì tó gẹ́gẹ́ bí wòlíì. Ǹjẹ́ mo fẹ́ fi yé wa wípé Dáfídì tá à ń sọ yìí ẹni tó bá Ọlọ́run rìn dáadáa ni. Dáfídì ó jẹ́ ọ̀kan nínú àwọn wòlíì tó jẹ́ wípé a tọ́ka sí jù nínú májẹ̀mú tuntun. Ní ọjọ́ Pẹ́ńtíkọ́ọ̀sì gan tí ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ta là ń tọ́ka sí? À ń tọ́ka sí Dáfídì. Ní ìgbà tí àwọn Pọ́ọ̀lù àpọ́sítélì àti gbogbo wọn tí wọ́n dé láti wá wàásù, ta ni wọ́n ń tọ́ka sí? Wọ́n ń tọ́ka sí Dáfídì. Ó ń sọ fún wa wípé Dáfídì ṣe pàtàkì gidi gan nínú ìlérí Ọlọ́run, nínú ìpinnu Ọlọ́run, ẹni tó mọ Ọlọ́run tó bọ́ Ọlọ́run rìn dáadáa ni. Nítorí náà ọ̀pọ̀lọpọ̀ wa ò mọ̀ jùlọ. Síbẹ̀síbẹ̀ Dáfídì ló kọ ilé, ó ń ran ara rẹ̀ létí ìdí ẹ̀ tó fi yẹ kó rántí oore Ọlọ́run. Kí wàá lóore yẹn? Ó sọ wípé ẹni tó dárí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ jì. Ẹ jẹ́ ń ka àwọn nǹkan kan tí a kọ sílẹ̀ nù ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Ọ̀pọ̀lọpọ̀ wa tó yẹ kí àbá tí ìràwé yẹn, ẹ jẹ́ á lọ ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, nítorí pé inú ẹ̀ la ti mú àwọn ẹ̀kọ́ tá à ń ṣe yìí, inú ẹ̀ la ti mú wọn jáde. A sọ wípé Dáfídì ló ń sọ̀rọ̀ nínú ibi kíkà yìí. Ó bá ara rẹ̀ sọ̀rọ̀, èyí ni wípé ó rán ara rẹ̀ létí nípa ìhùwàsí Ọlọ́run, àánú rẹ̀ tó ní í ṣe pẹ̀lú ìdáríjì ẹ̀ṣẹ̀. Ìyẹn ni wípé ìdáríjì ẹ̀ṣẹ̀ ó jẹ́ ìfarahàn àánú Ọlọ́run. Ẹni tó bá sọ wípé òun mọ àánú Ọlọ́run ṣùgbọ́n tí ò mọ ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Kristi, ó sì ń ṣeré ni, kò tí ì mọ àánú Ọlọ́run. Nítorí pé nǹkan kìíní nínú ìfarahàn àánú Ọlọ́run ó ní ìdáríjì ẹ̀ṣẹ̀. A sọ wípé ẹ̀ṣẹ̀ máa ń nílò kí a san ìtanràn. Ìyẹn ni pé tí ò bá sí àánú, tí ò sí oore ọ̀fẹ́, ẹ̀ṣẹ̀ ó ní ìjìyà. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún wa nínú ẹ̀kọ́ tàná wípé Ọlọ́run jẹ́ onídàájọ́ òdodo, kò ń fojú fo ẹ̀ṣẹ̀ dá. Nítorí náà ẹ̀ṣẹ̀ nílò kéèyàn ṣe kí ni o, kéèyàn sanwó ìtanràn bí ìgbà téèyàn bá dá ọ̀ràn ni. Nǹkan kan tó lè gbà yàn nínú wípé èèyàn nínú ẹ̀sùn ọ̀ràn, ẹ̀sùn yìí pé bóyá ń fi ẹ̀sùn ọ̀daràn kan yàn, òun ni wípé èèyàn sanwó ìtanràn tàbí bóyá èèyàn jẹ ìyà tó tọ́ sí ẹ̀ṣẹ̀ yẹn. A sọ wípé tí gbèsè bá wà nínú kí a san gbèsè náà tàbí kí èèyàn kan san fún wa. Nítorí náà ọ̀nà tí Ọlọ́run gbà láti rí wípé òun yọ wá kúrò nínú ẹ̀sùn ẹ̀ṣẹ̀, òun ni wípé ó gbà kí ẹnìkan kó ṣe kí ni o, kó wá sanwó ìtanràn yẹn fún wa. Tá a bá fẹ́ ní òye bí nǹkan tí wọ́n ń pè ní ẹ̀ṣẹ̀ tàbí ìdáríjì ẹ̀ṣẹ̀, ojú tó yẹ ká fi máa wò ó ní ojú gbèsè. Bí àtẹ̀yìn bá jẹ́ èèyàn ní gbèsè, ẹ jẹ́ ní tiẹ̀ sọ fún wa wípé ọ̀rọ̀ kan náà tí wọ́n lò fún gbèsè nínú Bíbélì, pàápàá jùlọ nínú Bíbélì Májẹ̀mú Tuntun tí a fi èdè Gíríìkì kọ, ọ̀rọ̀ kan náà tí wọ́n lò fún gbèsè, òun náà ni wọ́n lò fún ẹ̀ṣẹ̀. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá a bá ń ka àdúrà Olúwa, ẹ rí ńgbà míì tó jẹ́ pé ẹlòmíì ó sọ wípé ẹ máa dárí gbèsè wa jìn wá bí a ṣe ń dárí jìn àwọn onígbèsè wa. Ẹ sì rí gbòmíì tó jẹ́ pé tí wọ́n bá ń ka àdúrà Olúwa, wọ́n á sọ wípé dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá gẹ́gẹ́ bí a ti ń dárí jìn àwọn tó ṣẹ̀ wá, nítorí pé àti gbèsè àti ẹ̀ṣẹ̀ ọ̀rọ̀ kan náà méjèèjì. Nítorí náà tá a bá fẹ́ ní òye ẹ̀ṣẹ̀ àti ìdáríjì ẹ̀ṣẹ̀ tó wà nínú Kristi, ojú kí la fi máa gbọ́dọ̀ máa wo ẹ̀ṣẹ̀? Ojú gbèsè, ojú gbèsè. Ẹ sì mọ̀ pé tí èèyàn bá jẹ gbèsè ní ìsìn, ọ̀nà méjì ló ṣe ṣeéṣe kí èèyàn bọ́nu gbèsè yẹn. Nínú kéèyàn san gbèsè yẹn tàbí kí ẹlòmíín wá san fún wa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ ṣe rí. Níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé èèyàn kan ti san gbèsè yẹn fún wa, á rí i pé a nílò láti san gbèsè yẹn mọ́. Nǹkan tó ṣẹlẹ̀ nínú ìdáríjì ẹ̀ṣẹ̀, nǹkan tá à ń pè ní ìdáríjì ẹ̀ṣẹ̀, kò ń ṣe pé Ọlọ́run fojú fo ẹ̀ṣẹ̀ dá. Nǹkan tó ṣẹlẹ̀ ni wípé Ọlọ́run gba Jésù ọmọ rẹ̀ láti san gbèsè yẹn fún wa, kí a má bàa ní ojúṣe láti san gbèsè kan náà mọ́. Nǹkan tí à ń pè ní ìdáríjì ẹ̀ṣẹ̀ nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé Jésù ó ṣe jẹ́ ètùtù fún ẹ̀ṣẹ̀. Torí pé ẹlòmíì á sọ pé, á ní pé Bíbélì sọ pé ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. Òótọ́ ni Bíbélì sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀ka, ẹ jẹ́ á ka ìwé òwe, ìwé òwe orí 11, orí 11, káka ẹsẹ̀ 21 yẹn ní ẹsẹ̀ 21. Ó ní pé bí a tilẹ̀ fi ọwọ́ sọ ọwọ́, ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo li a ó gbàlà. Ó ní wípé ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n kan wà níwájú ẹ̀ o. Kí ni ṣùgbọ́n tó wà níwájú ẹ̀? Irú ọmọ olódodo ni a ó gbàlà. Nítorí náà ọ̀nà kan tí èèyàn fi lè bọ́ tí ènìyàn búburú, ènìyàn búburú túmọ̀ sí ẹnikẹ́ni tó bá ti ṣẹ̀. Ìyẹn ni pé ọ̀nà tí ẹni tó bá ti ṣẹ̀ nínú ẹsẹ̀ yẹn tó fi lè bọ́ nínú ẹ̀ ní ìgbàlà. Ẹ jẹ́ n tún kà. Ó ní pé bí a tilẹ̀ fi ọwọ́ sọwọ́, ènìyàn búburú kì yóò lọ láì jìyà, ṣùgbọ́n irú ọmọ olódodo ni a ó gbàlà. Nítorí náà ìgbàlà, nípa ìgbàlà lèèyàn fi lè bọ́ nínú ẹ̀sùn ẹ̀ṣẹ̀ yẹn, nínú ẹ̀sùn ẹ̀ṣẹ̀ tó sọ wípé a ò gbọ́dọ̀, wípé a ò ní lọ láì jìyà nítorí pé a ti ṣẹ̀. Ẹ sì mọ̀ pé gbogbo èèyàn ló ti ṣẹ̀, kò sí ẹnìkan láyé tí ó lè sọ pé òun ò tí ì ṣẹ̀. Nítorí náà nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí owó ìtanràn, gẹ́gẹ́ bí wípé ẹnìkan wá tó wá ṣe pàṣípààrọ̀ pẹ̀lú wa, tó wá san gbèsè ẹ̀ṣẹ̀ wa, òun ni wíwá Jésù Kristi jẹ́. Ẹ jẹ́ á lọ sínú ìwé tá a kọ. Nínú ìwé yẹn a ṣàlàyé gbólóhùn kan wà níbẹ̀ nínú ìwé yẹn, gbólóhùn kan wà tó sọ fún wa wípé ó ní ètùtù jẹ́ ọ̀nà tí gbèsè fi ń di sísan, nítorí pé ètùtù túmọ̀ sí ohun tí a fi rọ́pò ajigbèsè nínú ìdájọ́. A ó rí i pé ní ìsìn, tá a bá sọ pé a sọ pé à ń ṣètùtù, ètùtù túmọ̀ sí nǹkan tá a fi ń pẹ̀tù. Ìyẹn ni wípé n tá a fi ń dáwọ́ ìbínú dúró tàbí tá a fi ń dáwọ́ ìdájọ́ dúró, ó ní ètùtù jẹ́. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni ikú Jésù jẹ́. Ẹ já wo ìwé Pétérù kìíní, ìwé Pétérù kìíní orí 2, Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 24 yẹn, ẹsẹ̀ 24. Ó ní pé ẹni tí òun tìkára rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa lórí igi, pé kí àwa kí ó lè di òkú sí ẹ̀ṣẹ̀, kí a sì di ààyè sí òdodo nípa ìnà ẹni tí a mú yín lára dá. Ẹ wo nǹkan tó sọ nínú gbólóhùn kìíní nínú ẹsẹ̀ yẹn, màá tún gbólóhùn kìíní yẹn kà. Ó ní pé ẹni tí òun tìkára rẹ̀ fi ara rẹ̀ ru ẹ̀ṣẹ̀ wa, ìyẹn ni pé ó gba ipò wa. Ó sọ pé lórí igi, ìyẹn ni pé ikú Jésù ló ṣe kí ni, ló fi gba ipò wa nínú ìdájọ́, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ sí Jésù, nǹkan tó tọ́ sí wa nìyẹn. Nítorí náà Jésù nípa ikú rẹ̀ ó san kí ni o, Gbèsè ẹ̀ṣẹ̀ wa la fi máa ń sọ wípé a máa ń kọ àwọn orin kan tó sì jẹ́ wípé ó ní í ṣe pẹ̀lú pàṣípààrọ̀ tí Jésù Kristi ṣe yìí. A máa ń sọ pé a ní ikú oró tí ń bá kú, ìyà ẹ̀ṣẹ̀ tí ń bá jẹ, gbogbo rẹ̀ ló ti kó lọ. Jésù Olúwa ó máa ṣe o, torí mi ló ṣe jìyà. Ìyẹn ni pé ikú oró tó tọ́ sí wa, ìyẹn ni pé ìdájọ́ tó tọ́ sí wa nínú ẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, òun ni Jésù Kristi mú wá sórí rẹ̀. Nítorí náà Jésù Kristi kò ń ṣe pé ó gba ipò wa nìkan o, bí ìgbà pé ó sọra rẹ̀ di ìdájọ́ yẹn gangan ni. Ìyẹn ni pé ó sọra rẹ̀ di nǹkan tó yẹ kó ṣẹlẹ̀ sí wa. Ẹ jẹ́ á ka ìwé Kọ́ríńtì kejì, ìwé Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 21, yẹn ní ẹsẹ̀ 21, orí 5 ẹsẹ̀ 21. Ó ní wípé nítorí ó fi ṣe ẹ̀ṣẹ̀ nítorí wa, ẹni tí kò mọ ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ rí, kí àwa lè di òdodo Ọlọ́run nínú rẹ̀. Ìyẹn ni pé òun jẹ́ olódodo níwájú Ọlọ́run, àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, ó wá gba ipò wa nínú ìdájọ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa.